Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo wá láti ilé ọba, mo wá láti ilé oyè ni. Ọmọ Èkó gidi nínú Èkó yẹn, ìsàlẹ̀ Èkó ni mí. Ẹni tó bá fẹ́ gbé fọ́tò kán lọ gbé fọ́tò ńbẹ̀. So ẹ má bother. Wọ́n ń gbé fọ́tò bàbá ẹnìkan, wọ́n ń gbé fọ́tò ẹnìkan afọ́jú, ṣóun ló fọ́jú ara ẹ̀? Bó gé lẹ́sẹ̀, ṣóun ló gẹ́sẹ̀ ara ẹ̀? Nǹkan kan ló bá débẹ̀ tó fi gé lẹ́sẹ̀. Ẹni tó bá dẹ̀ fi ń bùyàn, tírú nǹkan bẹ́yẹn náà bá ṣẹlẹ̀ nídìílé tiwọn náà, wọ́n á ṣe the same thing fún wọn. Ṣé ẹni tó fọ́ lójú òun kó fọ́ lójú? Kí ni tó wá kan èèyàn kan láti máa lọ gbé bàbá ẹnìkan fọ́ lójú, ìyá ẹnìkan gé lẹ́sẹ̀? Kí ni, what is the meaning? Kí ni ṣe tí ẹ̀ ń attach more importance to this type of something? Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ sẹ́dá, kò sígbà tẹ́dá ò lè kú. Oore ọ̀fẹ́ ni gbogbo wa ní láti wà bá ṣe wà yìí lẹ́nu yìí. Ó ń bí ọmọ òkókó, ó ń kú. Ọmọ òòjọ́ ó ń kú. Ọmọ kékeré ń kú. Èèyàn ni Mohbad tó kú, so ta ni ò ní kú? So fọ́tò èèyàn kéèyàn tán ọba àgbẹ̀ má jẹ́ kó jẹ́ nǹkan tó máa bà yín nínú jẹ́ rárá. It is nothing. Nǹkan tó fẹ́ kó máa ṣe, tẹ́ bá ń fún wọn lésì, nǹkan tó fẹ́ kó máa rí òun náà, òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Tí wọ́n bá ń dá wọn lóhùn padà, tí wọ́n bá ti lè dá wọn lóhùn, wọ́n ti mọ̀ pé nǹkan yẹn ń pin èèyàn ni. Kò jẹ́ gbọ́dọ̀ pin ẹni tó fọ́ lójú tó ṣe kinní kan, ṣó fọ́jú ara ẹ̀ ní bọ́lá òun ṣe kọ́ tiẹ̀ nìyẹn. Ẹni tó gé lẹ́sẹ̀, bọ́lá òun ṣe kọ́ tiẹ̀ nìyẹn. Kò dẹ̀ sẹ́ni tó mọ ohun tó lè dé bá òun lọ́la. Tí wọ́n bá ṣe ń gbé, tí wọ́n bá yẹn mí, kò sí ẹni tó mọ ohun tó lè dé bá òun. So ẹ bá jẹ́ kí yẹn kó dùn anybody tí wọ́n bá gbé picture, tí wọ́n bá, because tó bá tẹ bá ń sọ síta bí gbà tó yẹ pé yes, nǹkan tá a fẹ́ kó ṣe ló ń ṣe yẹn, kíní yẹn dùn, kíní yẹn ṣe gbá, kíní yẹn
No, tó bá jẹ́ pé wọ́n lè sọ̀rọ̀, tó bá wọn bá má lọ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé the right picture náà gbé.
Ẹ excuse me please. Àwọn tó ń ṣe, wọ́n mọ ohun tó fi ń ṣe, wọ́n mọ ohun tó fi ń ṣe. Wọ́n fẹ́ kó dùn èèyàn ni, wọ́n fẹ́ kó tà àyàn lára.
Ṣẹ́rí sir, ṣẹ́rí, ṣẹ́rí, hello sir, ṣẹ́rí sir, kò ṣe kò di mí o. Ṣẹ́rí, it's not today tó ti ń gbé picture mi fúnra mi. Wọ́n máa ń sọ fún mi pé mi mò ń wá àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe ikú tó pa Mohbad ni mò ń wá tí wọ́n fi ṣe gbogbo yẹn, but pé wọ́n lọ gbé picture ẹni tí mi ò mọ̀ rí tó wá pè ní bàbá mi yẹn, òun ni mo kò dùn. Kó tó bá yẹ pé picture daddy mi gangan ló gbé wà láì, kò lè dùn mí. Bàbá mi dá, bàbá mi dá ń rí, bàbá mi ṣe é mọ̀ mọ́ yàn, bàbá mi ṣe fi ń yan gàn. So but kì í ṣe picture daddy mi yẹn tó wọ́n máa sọ pé wọ́n rárá bú mi ò believe ẹ̀, not until that yesterday tó sọ fún mi pé ó gbé picture daddy mi, tí mo lè sọ pé picture daddy mi kẹ̀, picture daddy mi ò sí lórí social media. Àní brother mi tí mo pè nílé báyìí pé kí wọ́n bá mi send picture daddy mi sí mi, wọn ò sí lára nìkan pé kò sí picture lọ́wọ́ wọn, láìsí pé bí wọ́n lọ lé lọ́dọ̀ wa kí wọ́n ṣẹ̀ lọ wá picture daddy mi kí wọ́n send ẹ̀. So daddy mi ò kí ìgbà tí daddy mi wà láyé, wọn kì í ṣe èèyàn tó ń ṣe àwọn afẹ́fẹ́ yẹ̀yẹ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn, pé bóyá wọ́n ń ya fọ́tò, wọ́n ṣe kankan. So picture daddy mi rí ẹ̀ láti rí. So pé ìgbà tó wọ́n sọ pé ó gbé picture ẹni tí mi, daddy mi dúdú ni daddy mi. My dad was dark in complexion. Ẹni tí wọ́n gbé picture ẹ̀ bọ́ta yẹn, ẹni yẹn fair in complexion now. So kò kí kì í ṣe pé bóyá ó dùn mí pé wọ́n gbé picture daddy mi wà láì, kò dùn mí. But wọ́n lọ gbé wrong person jáde as my father. Mo dẹ̀ ní mo kì í ṣe ọmọ àlè.
Àbí?
Ok, tèmi ń kọ́ agitate pé kéèyàn ṣáà má jẹ́ kí anything tó àwọn yẹn ò bá máa ṣe kó dùn èèyàn rárá. Now the second one is about this Joseph Aloba. Joseph Aloba yóò ń ṣe èèyàn dáadáa rárá.
Irọ́ ni.
Kò ń ṣe èèyàn dáadáa, èèyàn burúkú ayé àti ọ̀run ni. Tí wọn bá rántí nǹkan tí ọmọ Wùnmí yẹn sọ, ó ní tóun bá sọ ọ̀rọ̀ máì, ó lè sọ lóko pa. Ṣé wọn ti ń sọ lóko pa ń sìn? Ara tó ń ṣe àwọn èèyàn gádà owó jọ láti lè help ẹ. Ọmọ yẹn kú, àwọn èèyàn dẹ̀ rò, wọ́n ti rò pé èèyàn dáadáa, èèyàn gidi ni máa yìí. Wọ́n dẹ̀ contribute owó. Ó wá lọ ń fi owó yẹn ṣe ìranù, lọ ń dálé orin sílẹ̀ lẹ́yìn tí ọmọ ẹ̀ kú. Ó fẹ́ kọrin, ó lọ ṣe owó wọn báṣabàṣá. Dẹ̀ wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Now come out and tell us how this money was spent." Ó wá ka gidi borí, and àwọn èèyàn kan dẹ̀ wá wà, wọ́n dẹ̀ tún yín support máa yìí pé nǹkan tó ṣe é dáa. Oh my God, pé nǹkan tó ṣe é dáa, pé wọ́n ń béèrè pé kí ló ṣe ná owó táwọn public dá fún ẹ. Òpó táwọn sọ kátàkátà lẹ́nu, àwọn èèyàn kan dẹ̀ ń support ẹ̀. Based on this náà làwọn kan ṣe ń gbé fọ́tò àwọn kan jáde, lè dákẹ́ síbẹ̀, òun wò wọ́n. Ah, èèyàn burúkú ni máa yẹn. Sàtánà àbí kí ló ń wọ̀ káàkiri yẹn? Ẹ̀mí sùtánà, what is it called? Ìranu òṣìgbà ni, èèyàn burúkú ni, kì í ṣe èèyàn Ọlọ́run rárá. Gbogbo ẹnu ni mo fi sọ, èèyàn burúkú ayé àtọ̀run ni. Èèyàn Joseph bámi wò àbí kí ló ń porúkọ Alọ́ba, Èèyàn burúkú ẹ̀ ń pè ní bàbá. Bàbá, how old is this man? 50 something year old, a 50 something year old. Ẹ̀ káyọ̀ ẹ̀ ń pè ní bàbá, ẹ̀ ń wárí fún. Who is this man? Who is he? Akúṣẹ̀ òṣì, akúṣẹ̀ jàtijàti, wọ́n mú jáde nínú ẹrọ̀fọ̀.
Ah.
Wọ́n mú jáde nínú ẹrọ̀fọ̀, ó wá di ọ̀gá oníwọ̀ ní flame flame òṣì wo ló ní? Akúṣẹ̀ jàtijàti, akúṣẹ̀ òṣì èèyàn ni. Ẹ lọ wo píṣọ ẹ̀ ńgbà tí ọmọ yẹn kú, ẹ lọ wo bó ṣe rí náà. Wá ń kágbá ọ̀nàwọ́ sókè, òun di àmùrè òṣì káàkiri, òun péré ní èèyàn lọ́hùn, èèyàn burúkú ayé àti ọ̀run ni. Àwọn kan dẹ̀ ń support ẹ̀. Owó aláta, owó onírú, owó onígì, wọ́n gádà ẹ̀ fún máa yìí láti lè help ẹ fún ọmọ yẹn kú. Àṣọ ní nǹkan tó fẹ́ ṣe. Ìyá Mohbad sọnù ẹ̀rọ ńjọ́ kan, ó ní kí ló ń fàdé bẹ́ẹ̀, olólùn fẹ́ lọ gba owó tòun. Owó tiẹ̀ náà ló ti bọ́ta wá gbà lóòótọ́ yìí. Owó tiẹ̀ ló bọ́ta wá gbà yìí. Ó dẹ̀ ti gbà, ó dẹ̀ ti fi ṣe oríṣiríṣi. Wọ́n ní kò lọ ṣe autopsy and toxicology. Ẹ ṣe ra ni wọ́n ń bí ẹ léèrè, ibo lẹ ti ṣe kíní? Kò sẹ́nì kankan ní gbogbo àtàwọn support máa yìí tó sọ pé òkè ibo ló ti ṣe. Kò sí agbẹnusọ kan tó lè sọ pé ibi báyìí náà ti jọ this way wá.
Daddy, Daddy, ṣé ẹ mọ̀ pé ńgbà tí gọ́ọ̀mẹ̀ntì ṣe titi wọn, a lọ́ wọn lẹ́sẹ̀ mú tán fi
Wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀, yes, pé ibo ni wọ́n sọ ibi tó ti ṣe. And this another person tó yẹ pé àwọn èèyàn ló dá owó yìí pé ibo ló ti ṣe kíní yìí, they never said it out. Àwọn èèyàn kan ò gbé, àwọn dẹ̀ ń support máa yìí lórí ìwà burúkú tó wù. Most of these people tó dẹ̀ ń support máa yìí, wọn dá kọ́bọ̀ sínú owó yẹn, kọ́bọ̀ wọn ò sí nínú owó yẹn. Ó tẹ̀ yà mí lẹ́nu, Papariano lóun dá àbá ₦300,000. Papariano was agitating then ni pé wọ́n gbọ́dọ̀ dá. Later wọ́n kó sí máa yẹn nínú, wọ́n kó sí nínú, ó jẹ́ aláwẹ̀ kan dáwọ́ yẹn lórí platform ẹ̀. And this is the same person tó ti ń sọ̀rọ̀ bàbá yìí láyìí dá, táwọn èèyàn ń castigate ẹ̀ pé kó má sọ̀rọ̀ bàbá yìí láyìí dá, kó má ṣé bàbá yìí ò ti fi wẹ́ ẹ̀ hàn nísìnyí fún gbogbo ayé báwọn èèyàn ò tiẹ̀ sọ̀rọ̀? Ṣé kò ti fi ìwà ẹ̀ hàn right now irú èèyàn tó jẹ́? Kò yẹ káwọn tó ń support ẹ̀ gan ti mọ̀ pé èèyàn burúkú ayé àti èèyàn akúṣẹ̀ òṣì játijàti.
Ah, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Tọ́jẹ̀ mú jáde láti inú ẹrọ̀fọ̀, tọ́ wá sọ́ di èèyàn gidi. Ó wá ń gé wọn ní ọwọ́ jẹ, àwọn tó ń help ẹ, tó ń fóúnjẹ sẹ́ lẹ́nu, ó wá ń gé ìka yẹn tí wọ́n fi help ẹ, wá ń gé jẹ. Irú èèyàn wo ni ẹ? Who does that? Irú èèyàn játijàti olórí burúkú ẹ̀dá wo ni máa yìí? Because tí bá ń wo ọ̀rọ̀ ẹ̀, tí bá ń wo nǹkan táwọn èèyàn ń sọ, mo kàn máa ń wò, má dẹ̀ máa dákẹ́ pé ebe àwọn èèyàn báyìí wọ́n sì wà láyé ṣá. Irú àwọn èèyàn báyìí sì wà láyé táwọn èèyàn kan dẹ̀ rí tó dẹ̀ tún ń support ẹ̀ pé nǹkan tó ń ṣe dá. Who does that? Wọ́n dẹ̀ yín support máa yìí pé nǹkan tó ṣe dá. Ìdájọ́ wà, ìdájọ́ wà tó ju gbogbo èyí táwa ń ṣe yìí lọ. Téèyàn ò bá believe ẹ̀, ìdájọ́ wà. Ihun téèyàn bá dẹ̀ ṣeun ló máa jẹ. Joseph Olúbàmíwò Alọ́ba yóò ṣèyàn gidi, kò ń ṣèyàn rárá, kò ń ṣèyàn tó yẹ pé mo ní agbára ni kán ju justice yọ ọ̀pọ̀ ẹ̀yìn kán jù sílẹ̀, kán jẹ́ kó ṣe bó bá ṣe wọ̀n. Gbogbo wọn ti try, everybody have tried their best.
Daddy, ó ti ń ṣe bó ṣe wù wọ́n already. Ó ti ń ṣe bó ṣe wù.
So everybody have tried their best. Tó kàn ń dùn mí ni pé ọmọ òun mi yẹn á wá jẹ́ gbé, á jẹ́ lọ bẹ́ẹ̀. That is the only something tí máa ń rò.
Nǹkan tó ń dùn mí náà nìyẹn sà. Nǹkan tó ń dùn mí
I was talking, I was talking to somebody nínú àwọn olóyè ọba Èkó ni. Àjókòó máa ń sọ̀rọ̀ yẹn ló jẹ́ pé kínní ó ní ó ní olúwo, ó ní lọ jókòó, ẹ fi ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ sílẹ̀, náà lè rí justice. Ó ní ṣe bí Nàìjíríà là wà. Ó ní at the end of the day, olóhùn á fi mí ṣe yẹ̀yẹ́. Tó bá ru ọ̀rọ̀ ẹ̀ báyìí, bá ní ìjọ máa yóò ní fi mí ṣe yẹ̀yẹ́.
Máa gbé wọlé padà.
Màá ní ṣé máa yóò ní fi mí ṣe yẹ̀yẹ́ at the end of the day, pé nǹkan tó ń sọ fún mi ni. Ṣé ọkọ̀ ẹ̀yìn Joseph Alọ́ba yóò ti ń wa ọkọ̀ wọn lọ sínú ibi tó ti máa ṣègbé? Ṣé kò ti ń wa ọkọ̀ ààrẹ lọ síbi tó ti máa ṣègbé? Ṣẹgbọ́n àwọn ìyá Mohbad mọ́? Gbogbo wọn ti dákẹ́. Ohun talẹ̀ tún gbọ́ mọ́ sìn, Wùnmí fúnra ẹ̀ ti dákẹ́. Àwọn King White, gbogbo wọn ti dákẹ́. Àdúrà ti dákẹ́. Hádè lẹ́ máa fi rí wọn ta. Wọ́n wá ń wò wá báyìí. Ẹ fi wọ́n lé, ẹ jẹ́ kó máa bára wọn jà. Wọ́n wá ń wò wá. Ẹ wo bàbá ta tẹ̀lé, ẹ wo bàbá jàtijàti ta tẹ̀lé, ẹ wo bàbá oníṣẹ́ ta tẹ̀lé. Ẹ wo ohun tó sọ wá dà tẹ́ ẹ̀ tún wá lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ṣé irú Láti yìí ló yẹ kí máa yí bá jà? Ẹ má bá bàbá Mohbad jà. I was talking one day, Láti snare yìí block mi, ó já mi gbọ́.
Ẹ má bínú gbà yà, ẹ má ẹ má bínú.
Just because of this very man. Now look at what he's doing now. Ẹ wo ẹ̀san tó fi san yín. Ẹ wo ìyà tó fi jẹ gbogbo àwọn èèyàn. Ẹ wo ẹnu tó fi tẹ́ gbogbo àwọn èèyàn tó ń help my. In fact, it's a pity. Bí ọ̀rọ̀ tí ọmọ yẹn sọ òun ló ń ṣe pé tẹ bá rí ìwà máa ẹ̀ sọ lóko pa ni. Ṣé kì í ṣe ẹni tó yẹ kán sọ lóko pa ń sìn? Ṣé Joseph Alọ́ba yóò ń ṣe ẹni tó yẹ kán sọ lóko pa náà? Kán mú òun náà kó lórí ilẹ̀ ayé pẹ̀lú játijàti òṣì tó ń ṣe yìí. Ó dẹ̀ tún yìí ń wọ ọgẹ ìsùtánà ẹ̀ káàkiri ṣọ́ọ̀ṣì, ó yìí ń wá owó again, ó yìí ń wá justice. Ṣé ẹni tó ń wá justice ń ṣe bóyá ń ṣe yẹn? Justice wo ló wá? Ó ń wá justice láti kọrin, láti lo ògùn ọmọ ẹ̀ tí ò dẹ̀ lè ṣe, kò lè rí ṣe, tí Ọlọ́run ò ní fún ṣe láyé. Ọmọ yẹn kó gba àwọn èèyàn dìde, owó onírú, owó aláta, ó wá lọ ṣe báṣubàṣu òun àti Múyìwá, àwọn ìranu àwọn èèyàn, àwọn ìranu èèyàn. They came from nowhere, they came from nowhere. Wọ́n kàn jáde ṣá, wọ́n wá lu owó public, wọ́n wá lù wọ́n ní jìbìtì. Ó dẹ̀ tún yìí jáde, ó yìí lẹ́nu ọ̀rọ̀, ó tún yìí ń sọ̀rọ̀. Ah, well, Ọlọ́run, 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 Ọlọ́run ò méjì bẹ́ẹ̀ lọ́dà ti sọ̀rọ̀. Ṣùgbọ́n tó mi kàn fẹ́ sọ ni pé èèyàn játijáti òní Joseph yìí.
Ẹ ṣé sà.
Olúkọ ìwà bá mi wò yìí. Thank you very much.
Ẹ ṣé sà.
Thank you very
Ẹ wo daddy tó ń sọ̀rọ̀ yìí.
Fact, èmi gan sọ pé èmi gan sọ pé ẹ ṣé sà.
Wọ́n ní 80 years.
Mr. Lati.
79, at 79 years of age, ẹ wo bí bàbá ṣe tó lé. God bless you. Ẹ ṣé gan ni sà. Everybody, let's power tap, power tap.
Daddy Adesina.
God bless you.
Daddy Adesina.
Yes.
Fẹ́ fi moment, ẹ má bínú, mi fẹ́ fi moment yìí kí n fi apologize sí yín.
Sami
Mo rántí pé èmi àti yín, mo ti rude sí yín rí lórí ọ̀rọ̀ bàbá nígbà yẹn, tẹ sì máa ń defend Mr. Joseph Alọ́ba, tẹ máa ń fi gbogbo energy yín, tẹ máa fi ń defend wọ́n gbà yẹn. Mo fẹ́ fi àsìkò yìí yẹ mo fẹ́ fi àsìkò yìí sọ pé kẹ má bínú, ẹ má bínú. Mo rántí dáadáa gbà yẹn, mo rántí.
Èèyàn rò pé Èèyàn rò pé èèyàn dáadáa ni, a rò pé èèyàn, àmọ̀ pé èèyàn játijàti báyìí ni.
But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà.
Àṣé nínú ìgbèkùn
Mo kọ́kọ́ fẹ́ fún ẹnìkan ní wọ́n ní nǹkan, mi ní dárúkọ ẹ bọ́. Ṣọ́ọ̀ṣì jòsí ló ń lọ, obìnrin dẹ̀ ni ẹ́. Wàá máa lọ káàkiri, wàá máa comment. Tán bá ra ẹ mú, wò ó, tán bá ra ẹ mú, mo tún fẹ́ sọ́lẹ̀ kan, tán bá ra ẹ gbá,
Tán bá mú sọ́wọ́. Tán bá mú sọ́wọ́.
Olórí ibú ara ẹ, o máa kó sí sùtánà. Ṣọ́ọ̀ṣì mẹ́wàá, ẹ mọ̀ pé ṣọ́ọ̀ṣì ìjòsí, obìnrin ló pọ̀ jù ń bẹ̀. Ọkùnrin 10, obìnrin 50 ló wà ń bẹ̀. Obìnrin ló pọ̀ jù ń bẹ̀. Ọkùnrin 10, obìnrin 50 wà bẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ obìnrin yẹn náà, ẹ̀yin olóṣì olórí ibú ara yín, mi ìmọ̀ bóyá ó ń bá yín sùn ni tẹ́ ẹ máa fi ilé yín lẹ̀, tẹ́ ẹ fi ilé yín lẹ̀ náà, tẹ́ ẹ máa bọ́ sí online, tẹ́ ẹ máa lọ máa comment.
Wọ́n máa petition ẹ̀, wọ́n máa petition Sami Jojo.
Èmi gan fẹ́ gba petition, Mr. Lati. Èmi gan ti kọ petition ara mi lẹ̀. Ah, tó bá fún mi ti tèmi, màá gba títí wọn, a máa exchange ni.
Petition náà fi ń jà lọ́wọ́ yìí.
Ah, petition, you petition me, I petition you. But this is the truth. You are one of their church members. Ó máa máa lọ online. Ẹ̀hẹ́n, ó ti kọ́ wèrè ní ok, ṣẹ́ni yẹn ń bú mi ní àbúrò rẹ́rìn? Ok, sorry. Now, wàá máa lọ online káàkiri, wàá máa lọ máa type. Mi ìmọ̀ bóyá Jòsí àti ẹ̀ ti bá ẹ sùn nínú, torí tí ò bá bá ẹ sùn, ó ní máa ṣe wérewère tó ń ṣe kiri. Fact ni mò ń sọ fún yín. Ṣó lè bọ́ta kó sọ pé òun bá àwọn church member òun sùn ni? Ṣó lè fọwọ́ sọ̀yà pé òun bá church member òun sùn ni? Kó gbé Bible kó wá búra náà. Kó gbé Bible kó wá búra.
Ìyàwó ló sọ bẹ́ẹ̀ o.
Àdè máa bù ú. Èmi mo sọ, èmi kó bọ́ta kó wá sọ, kó wá pe àdàbí òṣì tó fi kọrin yẹn, kó fi wá pe àdàbí yẹn, kó fi pèlè ra ẹ̀ lórí tí ò bá bá church member ẹ̀ sùn. Tí ò bá bá church member ẹ̀ sùn, kó bọ́ta kó wá pe àdàbí yẹn.
Sami Jojo yọ ọgbà ní Sami Jojo.
Tó fi pè ọmọ wọn ni Mr. Lati, ẹ get kìíní yìí. People know this man. He's not a spirit.
Mi get Ẹ̀.
Àwọn èèyàn mọ̀ náà, kò ń ṣe spirit náà. Ṣé wọ́n mọ̀? Ṣé wọ́n kì í rí ni? Èèyàn táwọn èèyàn rí one on one, tó mọ gist ẹ̀ ládùúgbò ni. Ah, tó mọ gist ẹ̀ ládùúgbò ni. Gist yẹn dẹ̀ sì continue day in, day out.
Àwọn bàbá kan ládùúgbò sì máa jókòó gba orí òun ló ń lọ yẹn, kò lójú tí òun ìranù ni wọn jẹ ló bá sùn. Wọ́n sì sọ gist yẹn dọ́là, gist tí ò lè tán ni. Mohbad wà láyé kò gist tó ti wà nílẹ̀ ni.
Jẹ́ ń gbé àwọn tí ẹ jẹ́ ń gbé yàn wọlé. Mo ń gbọ́. Mo ń gbọ́.
But àwọn tó mọ̀ kò yé yín. Ọ̀pọ̀lọpọ̀ tó mọ gist yìí, they can't call bí a torí pé wọn ò ní access sí phone àbí wọn ò ní access sí TikTok ni. But fact ni mò ń sọ fún yín, kò ń ṣe pé Àràbù lélẹ́yìí, òótọ́ òótọ́ ni. Kò sí pé kíní, this is the man people know. Ṣe bó dúpẹ́ ìgbà tó landlord kọ̀ọ̀kan kọ̀ọ̀kan mọ́ ládùúgbò.
Sami Jojo a máa.
Crush Q yẹn bá mi wọ́n ní Sami Jojo.
But tá a bá sọ, a máa sọ pé kíní kan kíní kan kíní kan. Àwọn ṣẹ́rí Mr. Lati, ṣẹ́rí ibi tí kíní ìfọ́ nìdí.
Ṣé nǹkan tó ṣàǹkáwọ̀ lára nínú ọ̀rọ̀ yìí, nǹkan tó ń ká ẹ lára ni pé ó ń lo Highlander, kò wá káwọn landlord yòókù mọ́.
Kò wá kí wọn landlord tó kù ẹ, kò kí wọn.
Ó dẹ̀ ń kí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Wọ́n ṣẹlẹ̀ ni pé tó máa tẹ̀, ó máa ń tẹ̀ fún wọn ni, tó máa fẹ́ dọ̀bálẹ̀ fún wọn ni, àwọn tó bá ládùúgbò. Ẹ̀yin náà imagine tó bá ṣẹ̀yìn náà, ṣe ẹ̀ ní bínú ni? Ẹ máa bínú náà.
Ṣé Alọ́ba lórúkọ, ṣé Alọ́ba ló ní street ni?
Alọ́ba wo ló ní street? Kò lọ́wọ́ tó bá ń bẹ̀ ni, ṣèbú báwọn kan ládùúgbò ni. Irú bàbá tó sọ pé fẹ́ wá sí ọmọ yẹn gbà yẹn, ṣé pípé bàbá yẹn parọ́ ni? Bàbá yẹn ò parọ́ náà. A kò dispute bàbá yẹn, a kò debunk ẹ̀ ni.
Ọmọ Àtìbà, ẹ bá mi ṣó
Bàbá tó jáde ńgbà yẹn pé òru ló fẹ́ sí ọmọ ẹ̀, òru ló fẹ́ wá sí, bàbá yẹn ò parọ́ náà. Jòsí ò kí ń kí má yẹn mọ́, kò ń kí mọ́, kò ń Kàn kíra.
Irọ́ ni bàbá tó sọ̀rọ̀ pé bàbá yẹn Ilé bàbá yẹn dẹ̀ lọ jókòó sí níjọ́ tí wọ́n ń sin Mohbad.
Ẹ kò kí yẹ bàbá yẹn kò ń kọ. Ẹ nà án, kò ń kí bàbá yẹn mọ́.
Hey, ó ga àfi tó lè.
Kò ń kí bàbá yẹn mọ́. But man yìí, ó ní kò ní good antecedent, kò ní good record ládùúgbò. Ah, pastor tó ń bá ọmọ ìjọ sùn.
Ìwọ ló sọ bẹ́ẹ̀ o.
Bá ọmọ ìjọ sùn. Èmi mo sọ, kó wá debunk ẹ̀, àbí kó fi ṣe orin, kó wá pe àdàbí, àbí kó lọ gbé
Ẹ jẹ́ ká sọ díẹ̀ nínú ẹ̀ka mẹ́nu dákẹ́.
A ní mẹ́nu dákẹ́, Mr. Lati, òótọ́ ọ̀rọ̀ lélẹ̀, a ní mẹ́nu dákẹ́ kankan, a mẹ́nu dákẹ́. Let's call a spade a spade. This man had actually done too much, and if he cannot call his dogs àtọ̀wọn mẹ́mbà ẹ̀, ìwọ tó dẹ̀ máa ń lọ káàkiri yẹn, àánú ẹ̀ ṣe mí, torí tó bá mú ẹ ń gbòòrò níbi Ìkòròdú tó wà yẹn, tó bá mú ẹ wò ó, wọn obìnrin ẹgbẹ́ ẹ ló máa nù ẹ, tó máa já ẹ sí òwò obìnrin ẹgbẹ́
Ọ̀ya. Ọ̀ya, hold on, ọ̀ya, hold on, jẹ́ ń gbọ́ Crunch, jẹ́ ń gbọ́ Crunch Queen, ara àwọn tí wọ́n ti torí ẹ̀ ní ìlú mímọ́. Mr. Lati, ẹ má máa jẹ́ kí Crunch Queen wá sórí platform yìí mọ́. Àwọn èèyàn Ẹ ó máa gbọ́, Mr.
Àwọn Rasmo Bọ́gẹ̀.
Lati, àwọn èèyàn bínú sí yín.
Àwọn Rasmo Bọ́gẹ̀.
Yín, ẹ má máa aláwọ̀ àwọn kan lórí platform yín, àwọn bíi Andy Crush Queen. Mo ní ṣé kí
Ṣé ṣẹ́ni tó wà nílé adúró ní Germany tí ò tí ì róúnjẹ jẹ, ẹ má má dá yẹn lóhùn. Wàdà mi láti mo kí yín.
Tẹ́ wàá padà.
Everybody panel section, mo kí yín o, from Kid Boss Onílé Ọmọn Sami Jojo, mi ìkí ẹ torí ẹ mo ṣe gòkè. Debbie T Prince Labi Monjola Sami Jojo, wàláì á mú nǹkan lẹ̀.
Ṣé tó ṣé torí mo sọ díẹ̀?
Kí ni túmọ̀ wípé ìwọ tó ń lọ church Jòsí ò ní dárúkọ ẹ̀? Ah, kò tẹ́ tó máa bá wa làjà yìí o. Na because of you I enter o.
Sami Jojo.
A ní ẹ dárúkọ wèrè. Ẹni àpọ́nlé wo ló wà láwùjọ Jòsí Alọ́ba tẹ́tí wàá forúkọ bò láṣìírí? Why you dey hide the name?
Ó wà ní
Show the person name na, make we tell her hello now. Ah ah.
Ó tún wà ní ọkọ.
Oh, Sami Jojo, why you dey fall hand?
Ó wà ní màá cast ẹ̀tàn ẹ ní sùúrù.
Ah. Mo bèbè ṣẹ́rí àwọn commenters tèmi Àwọn commenters tèmi, Sami Jojo, wọ́n ti ń jojú ẹ o.
Ṣẹ́rí, Ó wà ní ọkọ ni.
Àwọn commenters tèmi ti ń jojú ẹ o. Sami, wàhálà máa mú nǹkan lẹ̀. Bọ̀dá láti ẹ má dá sí, ẹ má dá sí. Kí ni ìtumọ̀ ìwọ tó ń wọ sùtánà, ìwọ obìnrin yẹn, orúkọ nìyẹn ni àníkẹ́ dárúkọ wèrè. Ah, Jòsí ti bà movement jẹ́ already. Kí ló tún kù? Kí ló kù? Ẹ má jẹ́ ká jà o. Bọ̀dá láti ẹ má là wá. Sami Jojo, má jẹ́ ká jà, tó rí ẹni mo ṣe gòkè.
Wọ́n ní kó fọ́gbà yángàn, kó fa kó fọ́gbà yángàn.
Honestly kókó fọdà Brother, tí kí ló tún kù? Kí ló kù? Jòsí ti bà movement jẹ́, ó ti bà justice ọmọ ẹ̀ jẹ́, ó ti cash out, ó ti lá wa lójú, ó ti kọrin fún wa. Ẹ tún wá forúkọ àwọn kan tó súnmọ́.
Ó ti lá píópíó, ó ti lá píópíó, ó ti lá píópíó.
Náà.
Queen Ó ti fi owó public, ó ti fi ṣe two sum, ó ti fi ṣe three sum.
Sami Jojo, mi ò like ẹ̀. Yes. Ah, ah. Bro Lati, jokes apart, Josie is a multimillionaire, true of us? Jokes apart.
Of course, owó wà lọ́wọ́ ẹ̀.
Kí là ń sọ gan lẹ́nu náà? Kí là ń sọ?
Owó wà lọ́wọ́ ẹ̀ o.
Owó tí ò ṣiṣẹ́ fún ẹ̀yin èèyàn mi.
Má bẹ́ o.
Josie Owó tí Josie ní báyìí, owó tó fi ń gun mọ́tò báyìí, tó ṣiṣẹ́ fún ni?
Ah, owó wà lọ́wọ́ ẹ̀ o.
Ṣé owó ìyọ̀ṣọ́ ni?
Owó wà lọ́wọ́ ẹ̀.
Josie don get money pass all of us, whether we like it or not.
He get money o.
Ṣe fẹ́ gbọ́ abẹ́ fẹ́ gbà?
Josie get money o.
Bọ́dá mi láti Debbie, Prince Labi, ṣe fẹ́ gbọ́ abẹ́ fẹ́ gbà?
Get money.
Mọ́tò méjì.
Tí ó tán.
Ok. Debbie, tílẹ̀ bá mọ̀ wá gbabi iṣẹ́ lọ, àbí mò ń jọlá?
Bẹ́ẹ̀ni mà.
Tílẹ̀ bá mọ̀ wá gbabi iṣẹ́ lọ.
Bẹ́ẹ̀ni mà.
Prince Labi, tílẹ̀ bá mọ̀ wá gbabi iṣẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Onílé kid boss ọmọ bàbá Mohbad gbélé pawó ni.
Bẹ́ẹ̀ni mà.
Ìjẹ́ wo ló kọ quotation fún ìṣòrí?
Of course.
Ìjẹ́ wo ló kọ quotation fún 2x2?
Wọ́n ti ṣí studio. Wọ́n ti ṣí studio, wọ́n ti ń pawó lórí studio.
Ẹ ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ní ta ló dá studio fún wọn? No be public?
Ọmọ
Josie don get money pass all of us. Make una wake up.
Public kan ló Public kan ló dá studio fún wọn, wọ́n ń fowó public ṣí studio ni.
Ẹ má jẹ́ kémi àti yín jà o.
Ọmọ yín ló lẹ̀ lọ bá wọn ra
Ẹ má jẹ́ kémi àti yín jà o. Owó public kan ló fi ra microphone.
Ó jealous studio mi ló ṣe
Owó public kan ló fi kọ́ni fún wa.
Crush Queen.
Josie ẹ sí ẹ ní àgọ́ tẹ́lu náà
Ó jealous studio mi ló ṣe lọ ṣí studio fúnra ara ẹ̀.
Ọmọọṣẹ́ yín ló lọ bá wọn ṣọ́ọ̀bù àwọn nǹkan tó ń lò.
Owó public Owó public báyìí Owó public ni Josie fi ń lò gbà.
Ẹ nà ó ní, mo mọ̀ pé òun ló ṣe.
Ṣóyè yín? Joseph Aloba don get money pass all of us o. Joseph Aloba don get money.
Get money o.
That man wey una pick for gutter that time, go and pick that man picture for 2023.
Ah, he get money o.
Abi which time Mohbad died?
Ah, he get money o.
Ọdún olókùn náà ṣé 2023 ni? September.
Eh, 2023 ni.
Go and compare, go and compare in picture before and after. You go think say na him senior brother be na him baba dey that 2023 picture.
Crushing, crushing, crushing queen, you mean the man wey wear dirty singlet, wey him singlet don tear 2023, na him you dey talk about?
Mo ń jẹ́ yín.
Tó tún sọ pé mi ò change.
Debbie, ṣé o rí irun ẹgbà yẹn ni? Irun funfun ti bójú orí Josie náà.
Tọ́ ní mi ò change aṣọ mọ́. Ẹ máa gbọ́, tó tún bá mi wí pé mi ò change aṣọ ọrùn wọn.
Josie.
Tí Bukky Jesse fẹ́, tí Bukky
Bọ́dá Láti.
Ṣé mọ̀ pé
Jesse lọ ṣe show, mo lè play show yẹn kẹ́.
Bọ́dá Láti.
Ó ní èmi
A máa sọ̀rọ̀ yìí débẹ̀ ìjọ kan.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ mọ àǹkárá tó máa ń wọ̀ yẹn, àǹkárá yẹn, àǹkárá yẹn, àǹkárá yẹn.
Bukky Jesse tàbí tó jòwó jọ. Bukky Jesse ó bá mi jà lé lórí, ó ṣe show fún mi, mo lè play ẹ̀kẹ́ gbọ́. Ó lè mi jẹ́ kí bàbá Mohbad wọ singlet tó dọ̀tí lọ sí studio mi. Báwo lèmi ṣe mọ̀ pé mo bàbá Mohbad ò láṣọ gidi lórí ìkọ́? Báwo lèmi ṣe fẹ́ mọ̀ pé bàbá Mohbad ò láṣọ gidi nínú wardrobe?
Bro Láti.
Báwo mo ṣe fẹ́ mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe aṣọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe shopping aṣọ sínú wardrobe wọn ni?
Bro Láti.
Ojú òtà àwọn náà ń gbà tó máa ti Ìkòròdú lọ sí Sango, tó wọ singlet tó dọ̀tí lọ síbẹ̀, but now wọ́n ti clean up. Wọ́n
Ó ti clean up bàjẹ́. Ọmọ ti dùn. Mr. Bọ́dá Láti, Bọ́dá Láti. Kò sí
Ẹ ó dọ̀ mà.
bàtà ní kò sí. Ok.
Ẹjọ́, ẹjọ́, crush queen, hello.
Ẹ bọ́dá Láti.
Màá.
Mo ń tọ́ láti wòkè, but mi ráyè wòkè, but ẹ mo ti mo kàn send 35,000. Mo kàn fi kò ṣe pé à ń dáwó lè ní, mo kàn ní ó jà ẹni tí wàá fi ṣe fi ṣe.
All right.
Get.
Ẹ ṣé gan sórí.
Ẹ mo dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Ṣe rí bàbá yẹn, ṣe rí ṣọ́ọ̀ṣì tó ń ṣe yẹn, ṣe rí mi náà kérúbà síra fún mi tẹ̀tẹ̀lẹ̀ ìgbà tí mo wà náà já yẹn. Àbẹ̀rẹ̀ mọ̀ kó mo ṣòdì náà ní bó ṣe máa ń sọ fún ìlànà òṣèlú náà. Ṣe rí ṣọ́ọ̀ṣì kan wà tó máa lọ sọ́nà lógójì yẹn, ibi táwọn bọ̀bọ̀ yìí máa ń control bọ̀bọ̀ yìí tó wà pọ̀ lára mi sígbà yẹn tó máa ń control yẹn, bọ̀bọ̀ yìí, ṣọ́ọ̀ṣì yẹn wà bẹ̀rẹ̀ máa ń lọ abẹ́gẹ̀t. Ṣe rí ṣọ́ọ̀ṣì yẹn, babaláwo ṣọ́ọ̀ṣì, irú ṣọ́ọ̀ṣì bàbá yìí ni o. A máa pa ẹlẹ́dẹ̀, a máa pa ẹlẹ́dẹ̀, a máa ka psalms sínú ẹlẹ́dẹ̀, psalms tó le gangan, a máa kà sínú ẹlẹ́dẹ̀, a máa da iyọ̀ sínú blood ẹlẹ́dẹ̀ yẹn, àwọn èèyàn máa da kọjá wọnú ṣọ́ọ̀ṣì. Sẹ́yìn ṣọ́ọ̀ṣì yẹn, bàbá bàbá ìyáláyà babaláwo ṣọ́ọ̀ṣì bàbá Mohbad yẹn lọ. Mo kàn ní sọ fún yín, bàbá ìyáláyà babaláwo ṣọ́ọ̀ṣì, ẹ wà kẹ́fù lọ.
Ẹ ṣe jà. Ẹ ṣé gan.
Mi ní sọ fún yín jù ẹ lọ.
Ẹ ṣé gan sir.
Ok bàbá.
Thank you.
Ẹ owó ẹ̀ ti wọlé, owó ti
Ẹ ṣé sir o, thank you sir.
All right.
Ẹ wo Ẹ wo ẹ̀yin èèyàn, Debbie la máa rán sí bọ̀dá Láti, torí bọ̀dá Láti ó sì ń fún Joseph Alọ́ba lápọ́nlé, kò dẹ̀ yé èmi.
Àwọn èèyàn tó ń support mi lórí platform.
Ó sì ń fún Joseph Alọ́ba lápọ́nlé, kò yé mi rárá rárá rárá. Bọ̀dá Láti, àjọ máa mú nǹkan lẹ̀, wàhálà àwa gan máa ṣe show fún yín ní level tẹ́dẹ̀ yìí. Àwa gangan a máa ṣe show fẹ́yìn gan, olórí ẹbí, torí ọ̀rọ̀ yìí tí wàá fẹ́ sọ finally.
Bóyá ká drag Mr. Lati díẹ̀.
Èwo là pé àpọ́nlé ìranù wo lẹ́ fún Joseph Alọ́ba?
Bóyá ká drag díẹ̀.
Kátó wí kátó èmi lẹ́yìn mú sí wàhálà.
Bóyá ká wọ́ wọn díẹ̀.
Bọ́dà láti wà láìbí fẹ́rẹ́ rí. Ẹ bá yẹ kébì àti yín jà o.
Crunchy Queen.
Ẹ bá yẹ kébì àti yín jà o.
Ẹ jẹ́ ká drag wọn díẹ̀.
Èwo ni ẹ má bú bàbá Mohbad níbí? Kí ló dé gan-an? Wọ́n bí sọ́mi mẹ́ja ni.
Mo tún sọ bẹ́ẹ̀, ṣé mi sọ bẹ́ẹ̀ ni?
Ìjọ wo lẹ sọ? Ìjọ wo lẹ sọ? Ẹ yé sọ ni. Ẹ ṣọ́ra yín gan.
Ìgbà tí mo máa sọ bẹ́ẹ̀ mà tó wá
Wàláì, a máa ṣe ṣòfin.
Crunchy Queen.
Ó díjọ́ kan lẹ́yìn.
Crunchy Queen.
Ó díjọ́ kan lẹ́yìn.
Ẹ jẹ́ ká bẹ bàbá
Ẹ tún ní ká mẹ́nu wa dákẹ́. Kí ló dé?
Ẹ jẹ́ ká
Kí ló dé? Ẹ fi wálẹ̀. Ẹ fi wálẹ̀.
Sami Jojo, ẹ má ṣe bẹ́ẹ̀ dà, mo fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ wo, ẹ jọ, Mr. Sami Jojo, mo fẹ́ kẹ́ ẹ ro kankan mọ́ bọ̀dá láti lára. Ẹ kàn rò pé abiyamọ ni wọ́n, pé wọn kì í ṣòbí mọ́, wọn ò dẹ̀ kì í ṣapọ̀ ọmọ ọjà ayé. Ẹ jọ.
Èní nìkan la fẹ́ fi bẹ́ẹ̀ wò, èní nìkan. Ẹ jẹ́ ká bẹ́ẹ̀ èní nìkan.
Ẹ jọ̀ọ́.
A máa ṣe ṣòfò, a máa ṣe ṣòfò lórí ẹbí.
Ẹ jọ, ẹ kàn rò pé abiyamọ ṣapọ̀ ọmọ ọjà ayé.
Ẹ já ṣe wọ́n bá wọn. Ṣé mi crush iṣẹ́ ti sọ̀rọ̀?
Mo ti mi ìdí ayá mi ní mo ti wà okay for now náà ni.
Ẹ mo fẹ́ gbọ́ ohun àbúrò mi.
Mr. Lati.
Ẹ ó dàn, Sami Jojo, jọ, ó dàn, jẹ́ ń gbóhùn bossman àbúrò mi.
Ẹ káàárọ̀, ẹ káàsán. Ah, What queen ló ginger mi láti wá sókè nsìn.
Àbúrò mi tó ṣá proper.
Ó dà pé everybody wà lórí ẹ̀jẹ̀ báyìí nsìn, everybody.
Ó ṣe jàre, bossman.
Mọ́tò everybody gbé wá. Now my concern is this.
Wotowoto ni o, don't lower the tempo.
Yeah. Since tí bàbá ọmọ ń sìn yìí tó ti fúnra rẹ̀ dá justice yìí rú, ṣé ká scatter everything ní everybody máa lọ lé, àbí a ṣe wá justice gangan gangan báyìí?
Bọ́ bá ṣe ṣe la ṣe máa bá wọn ṣe, bossman. Tó bá fẹ́ dàrú, àjọ máa dàrú ni, gẹ́gẹ́ bí mi ṣe sọ. Tó bá fẹ́ tún tò, mo ready. Bẹ́ẹ̀ tó bá ní báwọn ṣe fẹ́ ṣe yìí làwọn fẹ́ máa ṣe lọ, kájọ máa dàrú lọ náà.
Bọ̀dá Láti, ẹ kú lé sà. Bossman, bossman, ẹ bá wa dálẹ̀, bossman, ẹ bá wa dálẹ̀, ẹ bá wa dá bọ́ọ̀ta, ẹ bá wa dálẹ̀.
Tí wọ́n bá wá ní nǹkan máa gbọ́, tí wọ́n bá wá ní nǹkan tó lè fi shock wa, gbé wa débẹ̀ ńgbà yẹn, a wà ń lé.
Chalk bí báwo? Ẹ máa ẹ láti là á tán.
Tó fẹ́ blow internet ní.
Uncle Lati, Uncle Lati, ọwọ́ yín tó bẹ̀rẹ̀ ìpìlẹ̀ ilé náà ló máa parí ẹ̀.
Blow internet.
Ṣẹgbọ́n mà, ẹgbọ́n sà.
Mo ní evidence lọ́wọ́ Bọ̀dá Láti.
Kí ló wí? Ẹ́?
Mo ní ìgbà sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ coach queen.
Mo ní evidence.
Part ni o, nǹkan tí Sami Jojo ń sọ yẹn. There is babe kan wà ní street kan ní ìlú wọn náà bẹ́ẹ̀ yẹn, but láti kọ́ ṣe queen ni pé kí Sami Jojo.
Ẹ dárúkọ wèrè náà náà, ẹ dárúkọ wọn, ẹ dárúkọ bẹ́ẹ̀bì náà náà, ikọ́ wà bẹ́ẹ̀ ni, bossman, ṣọ́rẹ́ o.
Ẹ má ẹ bàbá sì máa lọ bá ọmọ yẹn. Àwa fẹ́ gbé fídíò jáde ni. Ẹ kí bàbá sì lọ bọ́ ọmọ yẹn náà. Ẹ kí bàbá lọ bọ́ ọmọ yẹn.
Láti Àní evidence wà pa.
Ẹ kó lọ bọ́.
Ṣé kí n sọ evidence ibi tí evidence wà fún? Ṣé kí n sọ ibi tí evidence wà fún yẹn ni?
Wà débẹ̀ jàre, God's protection, má dá bossman lóhùn, mo like wọn jàre, ó yá fọ́tébù.
Inú kọ́ńfì ni wọ́n ru evidence sí.
Protection ò gbádùn bọ́lẹ̀.
Ẹ wo, ẹ jẹ́ kí bossman sọ̀rọ̀.
Bossman.
Ah, ẹ jẹ́ kí bossman.
Bossman, bossman.
Olórí ẹbí.
Bossman.
Olórí ẹbí.
A sì máa fọ́ a sì máa fọ́ gbogbo ẹ̀ lójú.
Jerry ní Àbújá ní Àbújá.
Sami Jojo, hold on now.
Ní Àbújá, ẹ mi nìkan dá sí case yẹn níjọ́ yẹn ni. Ṣé yín ẹ lè béèrè lọ́wọ́ Làgàtà. Ṣé yín gbogbo nǹkan tí Àyàmíkà sọ nípa
Threesome.
Threesome, Ọlọ́run bá ń gbọ́, ẹnu Gùrẹ́sì ni, Gùrẹ́sì ló sọ jáde.
Ah.
Ọlọ́run bá ń gbọ́, kó bọ́ síta kó wá deny yẹn.
Wọ́n dẹ̀ ní gùrẹ́sì, wọ́n ní gùrẹ́sì mu yátì nínú ọtí.
Ó mu.
Wọ́n ló mu para ìtorí ẹ̀ lọ, ọtí yẹn ló jẹ́ kó lùkọ́ dànù.
Nǹkan tí Gùrẹ́sì ti cost ní justice for Mohbad yìí, ẹ ní kí Gùrẹ́sì kó jáde náà, ṣùgbọ́n confess fún wa. Ẹ béèrè lọ́wọ́ Làgàtà náà. Làgàtà wà lórí aago. Bàbá ni ó kàn ń dẹ mọ́ tí mi ṣe dá sí case yẹn ń jọ yẹn. Fact ni, Gùrẹ́sì ló fẹ́nu ara ẹ̀ sọ, not Àyàmíyínká. Àyàmíyínká ló kàn gbé jáde to the public ni. I just chose not to dá sí case yẹn. I just remain mute, and that's just the truth. Gùrẹ́sì ló fẹ́nu ara ẹ̀ sọ jáde wípé Àyàmíyínká ní pé ó fọwọ́ ń gbá bàbá Mohbad lórí. Ah, Mr. Miwa ò lè sọ fún èmi sẹ́, Barrister Odumosu ò lè sọ fún mi wípé àwọn ò mọ̀ pé Gùrẹ́sì ń ṣe yẹn fún bàbá Mohbad. Mo máa ju receipt kan fún yín àkọ́, mo ti ṣú ẹ̀ lórí platform kan rí ẹ nígbà tí ní January, ó ní date lórí. A pè ọ wà lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni a pè. Ṣé bàbá la pè nàbí Gùrẹ́sì? Bàbá, hearing that we were calling, bàbá pariwo lábẹ́lẹ̀ ni tó ń kí pé ká gbọ̀n lọ́wọ́ Gùrẹ́sì o, pé òun ò láì bó Gùrẹ́sì ṣe ń treat òun bí ọmọdé o. Ẹ fà tó àlọ́wọ́ tèmi. In fact, ẹ fún mi 2 minutes kí n gbé wá, kí n gbé nǹkan.